مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba tí ó ti ń bẹ kí gbogbo nǹkan tó máa bẹ. Òun náà ni ọba tí ń bẹ nígbà tí gbogbo nǹkan ń bẹ. Tó bá tún dijọ́ tí ò ní sí nǹkan kan mọ́, ọba Allah yìí nìkan ni ó máa ṣẹ́kù. A kí Ọlọ́run, a kí, a kí, torí pé òun ni ọba tí ó tó kí, tí ó sì tó kì. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run fún aláyé lọ́run òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sahaba al-ikram lápapọ̀ wọn, ridwanullahi alayhim ajma'in. Kí Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ lórí gbogbo wọn. Ẹ̀yin ará lọ́kùnrin àti lóbìnrin tí Ọlọ́run kádàrá kí a máa wo ètò yìí, a kíra wa pé a kú àti lọ Ramadan, a kíra wa pé a kú òǹgbẹ, a kú ara pé a kú iṣẹ́ ládá. Àbí Ọlọ́run ọba, ọba Allah, kí ó máa ra ẹ̀san rẹ̀ ní ààrí fún wa, kí ó san ẹ̀san náà ní ẹ̀san tí ó pé pérépé, kí ó ṣe wá ní ẹni tí yóò lè gba àwẹ̀ gẹ́gẹ́ bí òfin, kó ṣe ìgbàgbọ́ wa léyìí tí yóò lékún tí yóò sì pọ̀ sí. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní: "Man sama Ramadan imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbihi." Gbogbo ẹni tó bá lè gbàwẹ̀ Ramadan bá ti ń gbà lọ yìí, ó gbà pẹ̀lú òfin, ó gbà pẹ̀lú ìgbàgbọ́, ìgbàgbọ́ tó pé pé Ọlọ́run ọba Allah ló rán òun ṣẹ́, òun ni ó sì ṣe ní ọ̀ranyàn fóun láti gbà, ó sì nígbàgbọ́ nínú Ọlọ́run ọba yìí. Wahtisaban, ó wá fi àyà balẹ̀ lórí pé kò sí ẹni tó lè san ẹ̀san rẹ̀ àfi ọba Allah. Ànábì ní ghufira lahu ma taqaddama min dhanbihi. Gbogbo tó bá wùn kó ti ṣe síwájú ní àṣìṣe, ó ní Ọlọ́run yóò ṣe àmójúkúrò fún. Eléyìí jẹ́ oore ńlá tí Ọlọ́run fi Ramadan tí ó fi ṣe fún wa gẹ́gẹ́ bí ẹrú rẹ̀. Abẹ́ ọba Allah kí ó dákun, kí ó jẹ́ kí oore náà kí ó máa lékún, kí ó sì máa dùn wá ní ládàá rẹ̀ láyé àti lọ́jọ́ gbẹdẹ̀l kìyàmà. Ojú ọ̀nà tí a ń pè ní Ar-Rayhan nínú àwọn abwab aljanna, nínú àwọn ojú ọ̀nà àti wọnú ọgbà aljanna tí Ọlọ́run ti pè léṣe kalẹ̀ fún gbogbo gbààwẹ̀ gbààwẹ̀. Bẹ̀ Allah kó dákun kí ó má ṣe àkàwá kún ẹni tí yóò rí ojú ọ̀nà náà gbà. Ní òní pẹ̀lú ògo Ọlọ́run, ní tí a máa bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni àwọn ohun tí ó jẹ́ àwọn tí ó lè máa fa ẹbí rere. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹbí rere, kí làwọn nǹkan tá a máa rí tí a máa fi sọ pé ìdílé èèyàn ìdílé aláyọ̀, ìdílé aláyọ̀? Kí làwọn nǹkan náà tí ó jẹ́ èròjà eléyìí táwọn olóyìnbó ń pè ní recipe for a good family unit? Ẹ̀rí tí ó máa mú wa sọ̀rọ̀ lórí eléyìí lénìí, a rí pé báwùjọ ti rí, tá bá ń sọ̀rọ̀ family, àwọn olóyìnbó wọ́n ní pé the smallest unit of the society. Lọ́dọ̀ àwọn sociologists, wọ́n ní tá bá ń sọ̀rọ̀ family, à ń sọ̀rọ̀ the smallest unit of a society. Tá bá ń sọ̀rọ̀ àwùjọ bó ti tó, ẹbí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àkópọ̀ ẹbí kọ̀ọ̀kan yìí, òun ló ń jẹ́ àwùjọ. Ẹ wá rí ẹbí kọ̀ọ̀kan tá a wá ní, kí làwọn èròjà tí a fi máa sọ wípé ẹbí gidi ni? Torí pé bí a bá rí àwọn ọmọ tí ó ń da ìgboro rú, tí wọ́n ní ìgboro ti dàrú, àwọn ọmọ tó ń da ìgboro rú yìí, inú ẹbí kan ni wọ́n ti jáde. Bó o wá ní ẹbí wa ó ṣe wá jẹ́ ẹbí aláyọ̀, kí làwọn tí àwa fúnra wa lè pè ní yardstick tá a máa fi máa measure wípé ǹjẹ́ ẹbí wa ń bẹ nínú àwọn ẹbí tí ó kó oríire àti dáadáa tí ó kó bá àwùjọ?
Tọ́lọ́run kádàrá pé kí á wà nínú ẹ̀. Ẹ rí ọba Allah tí ó dá wa fúnra rẹ̀ nínú Quran chapter 33, Suratu Rum, ayah 21. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahman rahim. Ọlọ́run ní wa min ayatihi, ó ní nínú àwọn àpẹẹrẹ àti àrísàmì tóun fi ń jẹ́ ọba Allah, an khalaqa lakum min anfusikum azwajan, òun ni pé látara yín a mú àwọn obìnrin yín, àwọn ìyàwó yín jáde látara yín, litaskunu ilayha, kẹ́lẹ̀ bá a máa ní ìfàyàbalẹ̀ lórí wọn, kọ́kàn yóò lè máa balẹ̀ lórí wọn. Ìdí tí a fi mú obìnrin jáde lára ọkùnrin nìyẹn. Ìdí tí a fi ní kí ọkọ máa wà, kíyàwó máa wà, òun náà ni pé kí àwọn méjì kí wọ́n máa rí ìfàyàbalẹ̀ nínú ara wọn, to find solace in one another, kí wọ́n ní ìfàyàbalẹ̀ nínú ara wọn, tó pé tí ìdààmú kan bá ń bá èèyàn láti gbòòrò bọ̀, kí ó ní ìfàyàbalẹ̀ pé tóun bá ti wọlé, ìdààmú náà ti lọ, látara ìfàyàbalẹ̀ tí ó bá nínú ilé. Ọlọ́run ní waja'ala bainakum mawaddatan wa rahma, láàrin ọkọ, láàrin ìyàwó, Ọlọ́run wá lòun fi ìfẹ́ òun fi sáàrin wọn, òun tún wá fi àánú òun fi sáàrin wọn. Inna fi zalika laayatin liqawmin yatafakkarun. Eléyìí, Ọlọ́run ni yóò máa jẹ́ àrísàmì fún àwọn ẹni tí wọ́n bá máa ronú pa Ọlọ́run. Ẹ wò dítọ́lọ́run lòun fi dá ìdílé kọ̀ọ̀kan lẹ̀, lọ́kọ ní ìyàwó. Tá a bá rọ́kọ, tá a rí ìyàwó, ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ. Ọlọ́run nítorí ìfàyàbalẹ̀ lòun fi dá yín, kọ́kàn yóò lè bá a balẹ̀, nítorí àánú, nítorí ìfẹ́ lòun Ọlọ́run ọba àlekè ọlá lòun fi dá wa. Ẹ wá rí àwọn èròjà tá a máa rí nínú ìdílé ẹnì kọ̀ọ̀kan tọkàn wa náà ó fi balẹ̀ wípé á ìdílé wa ìdílé aláyọ̀ ni, ìdílé tó lè kó oríire bá àwùjọ ni. Àwọn tá a máa rí ń bẹ̀, alákọ̀ọ́kọ́ òun náà ni absolute faith in Allah, ìgbàgbọ́ tòótọ́ nínú Ọlọ́run ọba Allah. Nínú ilé, a gbọ́dọ̀ jẹ́ pé níta bá fẹ́ ṣe torí Ọlọ́run la fi ṣe. A nígbàgbọ́ wípé dáadáa tá ọkọ bá ṣe fún ìyàwó, Ọlọ́run yóò sẹ̀san rẹ̀. Dáadáa tí ìyàwó bá ṣe fún ọkọ, Ọlọ́run yóò sẹ̀san rẹ̀. A ní máa ran kan wípé ẹ máa rí bí mo ṣe ń tọ́jú ìyàwó mi tó, ìyàwó mi ò kò ṣe dáadáa sí mi. Tó bá yẹ pé torí ká lè bá àgbà dáadáa lọ́dọ̀ tiẹ̀ la bá fi ń ṣe é ni, a máa wà disappointed nígbà tí a bá rí n ta fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ yẹn. Àmọ́ ká ṣe é nítorí Ọlọ́run, ká nígbàgbọ́ tòótọ́ nínú Ọlọ́run pọ́lọ́run ni ó sẹ̀san n tá a bá ṣe pẹ̀lú àwọn ìyàwó wa, n tá a bá ṣe pẹ̀lú àwọn ọkọ wa nínú ilé wa. Ẹni tí ò wá nígbàgbọ́ tòótọ́ nínú Ọlọ́run yóò jẹ́ pé ńgbà tó fẹ́ fẹ́yàwó yẹn tọ́lẹ̀, nítorí Ọlọ́run ló fi fẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tunkahul mar'u ala arba'in. Ìdí táwọn èèyàn fi máa fẹ́ obìnrin, Ànábì ní ọ̀nà mẹ́rin, nǹkan mẹ́rin làwọn èèyàn máa wò mọ́bìnrin la. Ẹni tí ó sì tún lọ́kọ náà, nǹkan mẹ́rin ni ó wò. Limaliha, sólówó ni, pàápàá jùlọ obìnrin tí ó lọ́kọ, pèsè lè gbọ́ bùkátà mi, só níṣẹ́ lọ́wọ́, á jẹ́ àmú bó ni wàhálà ò ṣe ní wà lọ́rùn wa. Bẹ́ẹ̀ náà lárọ́kùnrin, wọn fẹ́ fẹ́ liability mọ́, sóbìnrin níṣẹ́ lọ́wọ́, sọmọ olówó ni, ní táwọn èèyàn tún wò ní ìsìn. Limaliha, Ànábì láwọn èèyàn máa ti torí owó wọn máa fi fọ́kọ, wọn máa ti torí owó wọn máa fi fẹ́yàwó. Wal jamaliha, wọn máa ti torí ẹwà, ọmọ yẹn máa fine gan, ọkùnrin yẹn máa handsome gan, ó mọ̀ sí rí mọ́ yẹn. Wal hasabiha, nítorí ìran, ẹ mọ́kọ́ ọmọ gọ́vnà ni, ọmọ president, ọmọ bàbá àdínì ni, ọmọ olówó kan ni. Àwọn èèyàn máa ti torí ìran family téèyàn ti wá pé ẹ̀ mórúkọ family wọn láwùjọ ni, wọ́n máa ti torí ẹ̀ fẹ́ bìn, wọ́n máa ti torí ẹ̀ lọ́kọ. Walidiniha, Ànábì lẹ́lẹ́kẹrin wá ní ẹ̀sìn. Àwọn èèyàn máa ti torí Ọlọ́run, wọ́n máa ti torí ẹ̀ fóbìnrin pé ah, ẹ̀rí pé ó lẹ́sìn ni, ó lẹ́sìn. Ànábì ní fafar bidha dini tarbati yadak. Ó ní mo wá sí ọ, mo gbà ọ níyànjú, gbìyànjú yára kó jẹ́ pé torí ẹ̀sìn ló fi fẹ́ obìnrin, tó jẹ́ pé torí Ọlọ́run ló fi fẹ́ obìnrin, kọ́wọ́ má bàa bólẹ̀. Nínú àwọn èròjà tá a fi wá máa mọ̀ pé ìdílé aláyọ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ pé torí Ọlọ́run ni wọ́n fi ń bára wọn ṣe. Wọn à retí nǹkan kan tán bá ṣe dáadáa sọ́dọ̀ ara wọn. La nuridu minkum jaza'an wala shukuran tí Kùránì wí, ìrètí ẹ̀san pé yóò wá ṣe, ó yẹ kóun náà ṣe dáadáa sí nípa ṣe bí náà ṣe dáadáa sí, kì í ṣe business. It's not a business transaction. This is marriage. Ìfẹ́ lẹ fi fẹ́ ra yín, torí Ọlọ́run tẹ́ wá fi fẹ́ ra yín o.
Ẹ ní máa retí pé kó sẹ̀san, ẹ sì ní máa retí kó dúpẹ́. Bó bá wá dúpẹ́, òun yóò fi wá ní oore sí ni, torí pé òjíṣẹ́ Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam, òun náà sọ pé Ọlọ́run fẹ́ràn ọlọ́pẹ́. Ọlọ́run fúnra rẹ̀ sọ́nù Kùránì pé òun náà fẹ́ràn ọlọ́pẹ́. Bàbá tí ń dúpẹ́, ó ní kò sí ìyà tó ń ìjẹ wá. So kéèyàn dúpẹ́, òun bónọ́ọ̀sì ni ó máa jẹ́. Bá a bá ṣe nǹkan fọ́kọ wa, bá a bá ṣe nǹkan fún ìyàwó wa, tó bá dúpẹ́, ó gbọ́dọ̀ jẹ́ pé torí Ọlọ́run òun ni la fi fẹ́ ìyàwó náà, torí pé ń ta ti torí ẹ̀dá gbogbo ẹ̀dá tẹ́lẹ̀, torí Ọlọ́run náà ni. Quran chapter 51 verse 56, torí ẹ̀sìn lọ́lọ́run ti torí ẹ̀dá gbogbo wa. Ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò ti torí nǹkan kan dá èèyàn, yìí ti torí nǹkan kan dá àwọn àlùjànnú, àfi kán máa jọ́sìn fún mi, kán máa sìn mí. Ló yẹ pé torí Ọlọ́run yìí, òun ló gbọ́dọ̀ jẹ́ reason, the main reason tá a fi fẹ́yàn in the first place. Ó gbọ́dọ̀ wá jẹ́ the main reason tá a máa wò mọ́ra wa ní láàmú wò mọ́ lára nínú ilé. Suratul Baqara aya 221, Ọlọ́run ní wala tankihul mushrikatin hatta yu'minna. Ẹ̀rí, ẹ gbọ́dọ̀ fẹ́ ọ̀ṣẹbọ lóbìnrin. Ìwọ ọkùnrin tó fẹ́ fẹ́yàwó, má fẹ́ ọ̀tá Ọlọ́run, ẹni tí ò mọ Ọlọ́run, má fẹ́. Hatta yu'minna, àfìgbà tó bá tó gbọ́ Ọlọ́run gbọ́, tó bá tó sọ pé òun ó máa ṣe lọ́wọ́ pé ọ̀rẹ́ Ọlọ́run lòun. Tó bá yìí jọ́tọ̀ Ọlọ́run, Kùránì ní o má fẹ́, torí pé ṣé o máa fi Ọlọ́run bẹ ọ̀tá Ọlọ́run ni? Bóò ló ti mọ̀ pé jọ́ nítorí Ọlọ́run, ẹni tí ò mọ Ọlọ́run tẹ́lẹ̀? Kùránì wala amatun mu'minatun khayrun min mushrikatin walau a'jabatikum. Bó bá tiẹ̀ wù kó ṣe wùn ẹ́ tó, bó ṣe láìkí ẹ̀ tó, bó ṣe fáìn tó, tó wá láti ìran tó dáa tó, tó lówó tó, tó gbayì tó láwùjọ, kó o lọ fẹ́ ẹrú, ọmọ ẹrú tí ò ní nǹkan kan, tó wá jẹ́ mùsùlùmí, tó mọ Ọlọ́run, tó dá Ọlọ́run mọ̀, tó nígbàgbọ́ nú Ọlọ́run, Ọlọ́run ní kó o wá fẹ́rù ẹni bẹ́ẹ̀, ó ló lóore ju kó o lọ fẹ́ ọ̀ṣẹbọ lọ. Bó ṣe wá sọ tó bin, bẹ́ẹ̀ ló sọ tọkùnrin pé wala tankihul mushrikina, ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ má fẹ́ ọ̀tá Ọlọ́run. Bó bá fẹ́ ọ̀tá Ọlọ́run, yóò máa lù ọ́. Tó bá fẹ́ ọ̀tá Ọlọ́run, yóò máa àìmọye nǹkan yóò máa fìyà jẹ ọ́nú lé. Bó ló ti fọlọ́run bẹ́ẹ̀, àtayúmínú, àyàfìgbà tó náà bá tó gbọ́ Ọlọ́run gbọ́ ló tó lè fẹ́. Wàlàhábòdùn mu'minun khairun min mushrikin walau a'jabakum. Kò sí bó ṣe lè fẹ́ràn ẹ̀ tó, bó ti lè dáa tó, bó ṣe lè ní gbogbo quality tó fẹ́ lára ọkùnrin tó, kó o lọ fẹ́ ẹrú tó mọ Ọlọ́run, Alukurani ni ó dáa ju kó o lọ fẹ́ kèfèrí. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tó o bá ti jẹ́ pé torí tọlọ́run ló yẹ fẹ́ obìnrin, ẹlẹ́ẹ̀kejì òun náà wá ní àníyàn, àníyàn tó dáa. Innamal a'malu binniya. Jíṣẹ́ Ọlọ́run ní pé gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe láyé, pẹ̀lú àníyàn ni. Àníyàn tó dáa, àníyàn tọlọ́run ló gbọ́dọ̀ jẹ́ in tó tìtorí ẹ̀ fẹ́ obìnrin àbí in tó tìtorí ẹ̀ ní ọkọ. Tó bá jáníyàn pé kó lè bá raise status yẹ, your social status, káwọn èèyàn tiẹ̀ lè bá a mọ̀ pé wọ́n náà níyàwó, káwọn èèyàn lè bá a rò pé wọ́n náà wà responsible báyìí fẹ́ a, àníyàn yẹn ti wọ́. Ó gbọ́dọ̀ jẹ́ àníyàn pé torí Ọlọ́run ló ṣe fẹ́. Eléyìí wà lára nǹkan tí àníyàn yẹn wà lára tí ó máa tún iṣẹ́ ṣe, torí wípé a máa ṣẹra wa. Tó bá ti di pé ìyàwó bá ń ṣe ọkọ, ọkọ bá ń ṣe ìyàwó, wọ́n máa padà síbi àníyàn pé torí kí ni mo yẹ fẹ́ tẹ́lẹ̀ náà? Torí Ọlọ́run náà ni, torí ẹ̀sìn náà ni. Àníyàn yẹn ó ṣe pàtàkì púpọ̀ lára tá a máa rí nínú ilé, tá a fi máa sọ wípé inú ilé yìí, inú ilé aláyọ̀ ni, inú ilé dáadáa ni. Ó gbọ́dọ̀ jẹ́ inú ilé tí ọkọ àtìyàwó tí wọ́n ti máa bára wọn sọ̀rọ̀, tí wọ́n ti máa bára wọn sọ̀rọ̀. Communication, very very vital, very very key. Kò gbọ́dọ̀ jẹ́ inú ilé tí wọ́n yìí sọ̀rọ̀, tí wọ́n yìí dámọ̀ràn. Mutual consultation, èyí tá à ń pè ní ṣúrọ̀, lábẹ́ communication ló wà. Ká máa bára wa dámọ̀ràn, ká fẹ́ gbé ìgbésẹ̀ kan, ká bira wa pé kí ló rí sí, my dear, ọkọ mi, kí ló rí sí, ìyàwó, kí ló rí sí? A sọ pé tá bá fẹ́ surprise ara wa, ìgbà míì wà tí ó fẹ́ gbé ìgbésẹ̀ kan, ó ti mọ̀ pé nínú tíyàwó ẹ̀ fẹ́ tẹ́lẹ̀ ni, ó ti mọ̀ pé nínú tọkọ rẹ̀ fẹ́ tẹ́lẹ̀, látara pé ẹjọ́ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀, látara pé ẹjọ́ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀ pé n tó fẹ́ ni, ó wá fẹ́ fún ní surprise.
Bóyá birthday ẹ̀ ní, bóyá ọjọ́ kan, bóyá nǹkan kan tí wọ́n kàn ṣe tí wàá lè sọ pé kìíní ta jọ ń sọ yẹn, Ọlọ́run ti ṣe o, tí ó mọ jẹ́ surprise fún. Àmọ́ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí wọ́n náà mọ̀ pé ń tẹ́nìyẹn fẹ́ tẹ́lẹ̀ ni. Mutual consultation, very very vital. Communication, very very key. Òun ni the best coping mechanism nínú marriage. Tóbìnrin, ọkọ àtìyàwó tàn bá máa bára wọn sọ̀rọ̀, tàn bá máa bára wọn dámọ̀ràn, wọn à níjọ mọ ibi tí ọ̀rọ̀ wọn dé, wọn à níjọ mọ ibi tọ́rọ̀ wọn kù sí. Even òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba Allah fúnra rẹ̀ ó sọ fún pé fabima rahmatin nínú suratu Ali Imran aya 159, Ọlọ́run ní fabima rahmatin minallahi linta lahum. Àánú Ọlọ́run lásán ni o lórí wọn o. Walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlika. Tí wọ́n bá jẹ́ ẹni tó yẹ pé òun lejú kokoko, kó sì tó pé ànábì ní ẹ, Ọlọ́run ló rán iṣẹ́, wọ́n wà ń lejú kokokokokoko. Ẹ bọ́lọ̀ ń bá ń sọrú ẹ̀ fún ànábì Ọlọ́run, bò ní tiẹ̀ náà nínú ilé, ìwọ kọ ìyàwó, ìwọ náà Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀. Mọ́ ti torí wípé ìwọ lọkọ ìyàwó kó wá máa claim, ṣèbí mi ni, I am the man of the house, èmi ló lórí inú ilé yìí. Má lé ọkàn. Wala kunta faddan galizal qalb, tó bá lọ jẹ́ ẹni tọkàn rẹ̀ máa ń le, lanfaddu min hawlika, àtọmọ àtìyàwó wọn pọ̀ tì ní, wọn ní ta sí ẹ̀. Tó bá ti ń bọ̀ báyìí, tán bá ti rí tí wọ́n ti tí mọ́tò ẹ ti dún wọn họ́ọ̀nù wọlé báyìí, oníkálukú kan máa wòran ni, oníkálukú kan tiẹ̀ dìde, wọ́n wọnú yàrá wọn lọ ni. Wọ́n ti mọ̀ pé èrìkìnà ló dé yìí. Àmọ́ tó bá ti jẹ́ ẹni tó yí pé ẹjọ́ máa bára ẹni dámọ̀ràn, ó máa ń bá wọn sọ̀rọ̀, ó jẹ́ ẹni tójú ẹ̀ túká nínú ilé, ó jẹ́ ẹni tí máa lejú kokoko, yóò rọ̀ mọ́ wọn lára. Kódà bí wọ́n bá ní problem, ó lè fi sọ fún ẹ. Àìmọye ọmọ tó ti dọmọ lọ́mọ, tó ti dọmọ kọ́mọ lé, nítorí wípé nínú ilé àtìyá àti bàbá wọn máa lejú ni. Bọ́mọ bá fẹ́ sọ̀rọ̀, gbẹ́nu sọ́hún, jẹ́ ń gbọ́rọ̀, jẹ́ ń gbẹ́nu sọ́hún. Gbogbo àtẹ bá ti ń ṣe léyìí, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn ń ta, àbí lórí àwọn social media, Facebook, nǹkankan, Instagram, òun ni wọ́n ti padà máa lọ béèrè irú ìmọ̀ràn bẹ́ẹ̀. Kì í sí ìmọ̀ràn rere tí wọ́n gbà ń bẹ̀, ìmọ̀ràn tí ó padà bá yé wọn jẹ́ ni, ìmọ̀ràn tí ó padà wá dá wàhálà, fìtínà, ìdààmú tí ó dá sínú ilé yín ni. Ọlọ́run bí wo òjíṣẹ́ Ọlọ́run bá jẹ́ni tí máa lejú ni, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn jàmọ́, àwọn ní ta sí ẹ̀. Oníkálukú náà ó kàn máa wọ ẹran ni. Ẹ wàá máa ṣẹra yín fáfọ́ àníhùn, ẹ máa ṣàmójú kúrò. Tíyàwó rẹ bá ṣe ẹnu lé tẹ̀lẹ̀ fẹ́ kí lè ń jẹ́lé aláyọ̀, ó máa lámójú kúrò. Bọ́kọ bá ṣe, ó máa lámójú kúrò. Ọ̀rọ̀ bẹ́ẹ̀dì ẹ̀dá mi lóògùn yín fọ́ lẹ́yìn ẹ, kìí sí ọ̀rọ̀ ọnú ilé, kìí sọ̀rọ̀ ọnú ilé. Àwọn ọmọ yóò máa ṣẹ̀yìn, ìyàwó máa ṣe ọkọ, ọkọ máa, kódà òbí a máa ṣe ọmọ, òbí wọn a máa ṣe ọmọ. Àmójúkúrò lẹ́lọ ní wastaghfir lahum, yàtọ̀ sí pé yìí náà lámójúkúrò, ẹ̀ tún máa bá wọn wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba Allah tẹ́yìn bá ti ń foríjì wọn. Washawirhum fil amr, kó wá máa fọ̀rọ̀ lọ̀ wọ́n. Àwọn olóyìnbó lọ́rọ̀ tẹ́ bá fẹ́ take decision lórí àwọn ọmọ wọn ní nothing about us without us. Ẹ bá pé àwọn ọmọ ẹ fẹ́ kí wọ́n lọ bóyá boarding house, ẹ fẹ́ change school wọn, ẹ fẹ́ ra aṣọ ọdún fáwọn ọmọ, irú aṣọ wo lẹ fẹ́? Ah, mo fẹ́ nǹkan báyìí. Ah, ipa tèmi ò ká o, ṣé mo lè ra nǹkan báyìí? Ńjọ́ tẹ́ ẹ bá ti lè gbàmọ̀ràn lọ́wọ́ wọn, ìmọ̀ràn pé wọ́n ń fọ̀rọ̀ lọ̀ wá ní ó máa dùn mọ́ àwọn ọmọ náà nínú. Washawirhum fil amr, consult them in their affairs. Ọ̀rọ̀ wọn fi lọ̀ wọ́n. Má ní wọ́n lọ kọ́nú lé ẹ, ó wá dédé kọ́kọ́ kàn jí láàárọ̀, ìyá alágbájá àgbélé kò mọ́ o, tọ̀ á wà kó padà sí family house ní Abẹ́òkúta àbí nílùú òkè. Ah, ta lẹ sọ fún tẹ́lẹ̀? Ẹ jẹ́ káwa náà ní plan tiwa. Ẹ sọ fáwọn ọmọ, ó kàn ní tọ̀ mi lè afford kó ìmọ̀ a kó padà sí. Ó bá wọn sọ, ìwọ bá wọn sọ, ó ṣeé ṣe kó jẹ́ pọ́mọ ní ó mú ìmọ̀ràn tí ó padà sí yín láǹfààní wá. Washawirhum fil amr, consult them in their affairs, communicate. Ẹjọ́ máa sọ̀rọ̀ nínú ilé, ẹjọ́ máa gbàmọ̀ràn, ẹjọ́ máa ṣe ṣúra. Wa idha azamta fa idha azamta, tẹ́ bá ti jọ àjọ sọ kí lórí sí, báyìí ni ẹjá ṣe, báyìí ni ẹjá ṣe, tẹ́ bá ti lè fẹnu kò lórí kan, fatawakkal ala Allah, Ọlọ́run ẹ wá gbára lọ́lọ́run, ẹ wá gbé àfíẹ́sì yẹn lọ́lọ́ tó Ọlọ́run ní táwa mọ̀ tá a lè ṣe láti ṣe yìí o, gbogbo yòókù àwa fi lé ẹ lọ́wọ́ jó já rọrùn, torí pé inna Allaha yuhibbul mutawakkili. Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n máa gbára lé púpọ̀, àwọn tí wọ́n máa gbára lé, Ọlọ́run fẹ́ràn wọn púpọ̀. Eléyìí náà ló mú wa lọ síbi inú recipe of a good family unity míì Látòrí communication àti mutual consultation tá a mọ̀ sí ṣúrọ̀, àwa lọ sí total reliance in Allah. Wa alallahi falyatawakkalil mu'minun. Ọlọ́run gangan ni gbogbo àwọn olùgbàgbọ́ nínú rẹ̀. Quran chapter 64 verse 13. Àwọn tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run gangan ni wọ́n máa gbára lé. Suratu Taghabun. Ọlọ́run ni ẹni tó bá nígbàgbọ́, àwọn olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ni wọ́n máa gbára lé. Nínú ilé wa gbọ́dọ̀ gbára lọ́lọ́run. Gbogbo ẹni tí ò bá gbára lọ́lọ́run yóò padà ṣubú. Gbogbo ìdílé tí wọ́n bá fọ̀rọ̀ wọn mọ Ọlọ́run, tí wọ́n gbára lọ́lọ́run, tí wọ́n fẹ́ràn Ọlọ́run, tí wọ́n máa fi, tí wọ́n bá take decision tán, tí wọ́n wá wò pé kí lọ́lọ́run gan sọ ń pa rẹ̀, tí wọ́n máa fọ̀rọ̀ mọ Ọlọ́run, ìdílé náà yóò padà ṣubú. Nínú tí ó tún wà nínú ilé, òun ni support. A gbọ́dọ̀ máa fúnra wa ní support. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ responsibility sharia Islam ti gbé lóníkálùkù lọ́wọ́. Nínú Suratu Nisa, Quran chapter 4 ayah 34, Ọlọ́run bá ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé ar-rijalu qawwamuna ala nisa. Ẹ̀rí ọkùnrin, àwọn lòpó múlẹ́rọ̀ inú ilé. Men are the maintainers, they are the protectors of women. Ọlọ́run ló gbé yẹn wá. Àkọ́kọ́ responsibility tọ́lọ́run gbé fọ́kùnrin nìyẹn. You are the head of the home. Bima faddalallahu ba'dahum ala ba'd. Torí pé ohun Ọlọ́run kó gbé ọlá fẹ́nìkan lórí ẹnìkan. Tó bá wùn yóò sọ pé ìyàwó ló lórí inú ilé. Àmọ́ lọ ní ọ̀rọ̀ ó lọ́kọ ló lórí inú ilé, ó kàn òun ló gbé ọlá yẹn fọ́kọ. Wa bima anfaqu min amwalihim. Responsibility kejì ọkọ nínú ilé ni pé òun ni ó lọ dààmú, ni ó làágùn, ni ó ṣe wàhálà lọ, yóò wá mówó wálé. Kò ní sọ pé ẹ nígbà tọ́sán ṣiṣẹ́ kí lòru ń wò. Ó ṣe wàhálà lọ torí wọ́n ló lọ mú lé bàbá rẹ̀, ìwọ ló lọ mú lé bàbá rẹ̀ kó lè mójútó. Ó ṣe wàhálà lọ, ìwọ ló wà ara ń jẹ, ó sanwó ilé, ó sanwó iná, ó sanwó omi. Kódà kóbìnrin máa ṣiṣẹ́ kí salary tiẹ̀ ó ju tọkùnrin lọ. Kì í ṣe responsibility obìnrin láti máa mójútó nu ilé, ọkùnrin ni ó máa náwó. Lè yóò fi súsá àtẹ́mísá tì í, ní tipa rẹ̀ bá ká ní ó ṣe. Ọlọ́ni ní ta bá fún ní púpọ̀ kó ṣe púpọ̀. Wa ma qudira alayhi rizquhu. Ẹni tó bá yẹ pé táwọn Ọlọ́run ṣe fún díẹ̀ ní kékeré báyìí ní ahọ́n àrísìkí ẹ̀ kò mọ ju díẹ̀ lọ, bó lè ní náà ni kó fi ilẹ̀. Bó bá yẹ pé pọ̀nmọ́ nípa rẹ̀ bá ká kó fi ilẹ̀, kó má wo tẹni tí ń ra màlúù. Ẹni tí ń ra màlúù, Ọlọ́run ní kówó ẹ̀ka kó ra màlúù fúnyàwó. Ẹni tó bá yẹ pé pọ̀nmọ́ nípa rẹ̀ ká, ẹ màlúù náà ní ṣe bá wọ màlúù ni, kóun náà ó rà fúnyàwó. Nínú tọ́lọ́fà liyunfiq mimma ata Allah la yukallifu Allahu nafsan illa wus'aha. Ìntọ́lọ̀ fún yín yẹn, Ọlọ́run ní ọ̀rọ̀ aná lórí àwọn ẹbí yín. Òun ò la bùkátà tó ju ti yín lọ, òun ò lábọ̀ yín lọ́rùn. Support, ibi tá a ti lọ nìyẹn. Ìrànlọ́wọ́, ìkúnwọ́ nínú àwọn rẹ́sípì, nínú àwọn èròjà tá a fi mọ̀ pé ìdílé aláyọ̀ nìyẹn. Lóòótọ́ responsibility ọkọ ni láti náwó lórí ìyàwó. Bọ́lọ́run bá wá bò ìyàwó láṣìírí, kó ṣàánú ọkọ ẹ̀. Ọlọ́run ti gbé ọlá ó fún obìnrin lárísìkí, kó wá mọ́ díẹ̀ ọ̀dájú. Tí èèyàn bá ti dájú nínú ilé, problem ni. Ó wàá ran ọkọ lọ́wọ́. Baálé mi, landlord, bó wá ní ṣé nígbà tó pé ṣé mọ̀ pé ibi ṣúra la ti lọ náà, pé ó ti jẹ́ kó ìyàwó mọ̀ pé hey, ọ̀rọ̀ corona tó ti ẹ̀ ṣẹlẹ̀ yìí, wọ́n mọ̀ ti dín salary wa kù. Ọgbọ́n òun láàmú ta sí ilé ta sí ń gbé three bedroom flat yìí. Ìyàwó ti mọ̀ tẹ́lẹ̀. Bọ́lọ̀ bá ní kí ìyàwó ní, baálé mi, ẹkú ti sọ pé owó pọ̀ lọ́wọ́, ẹ jẹ́ ń ya ilé lè ná. Ìyẹn ni support látara pé responsibility ọkọ ni, àmọ́ ìyàwó máa ràn lọ́wọ́. Ẹ̀rí nínú ilé ní àwùjọ tá a wà, obìnrin ni yóò máa mójútó nínú ilé. Bọ́kọ bá ra ń jẹ wá, obìnrin yóò sè é. Kódà bí wọ́n lọ́mọ ọ̀dọ̀, ó kàn ní jókòó nu pálọ̀ kó wá nà sẹ́lẹ̀ kíyàwó kọ́mọ ọ̀dọ̀ wa máa dáná fọ́kọ. Ìwọ náà ló máa control ẹ̀. Gbogbo tá a wá ń sọ ohun pé responsibility obìnrin ni kó mójútó nu ilé òun, kò wá sí ní tó burú kí ọkọ wá lọ ya kọ́kọ́ wá máa ràn kọ́kọ́ máa ràn ìyàwó lọ́wọ́, kò sí ní tó burú bẹ́ẹ̀. Ọkọ ò gbọ́dọ̀ yọ̀ dájú pé mo ti ṣe wàhálà lọ látàárọ̀, kó wá cross ẹsẹ̀, ó ti gbàgbé pé ìyàwó náà ṣe wàhálà lọ. Torí pé àwùjọ tá a wà ní, obìnrin mélòó ní jókòó nulẹ̀? Bọ́kọ bá ti jí lọ tóun sánná ní lọ láàárọ̀, bẹ́ẹ̀ ni ìyàwó náà lọ. Wọ́n sì jọ face traffic, wọ́n jọ face wàhálà kan náà ni. Bó bá wọlé, ìwọ náà wò pé ìyàwó mi náà ṣe wàhálà lọ. Support, kárànra lọ́wọ́, very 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 important nínú ilé. Nínú tí ó jẹ́ àwọn pé ìdílé aláyọ̀ òun ìdílé yín. Eléyìí tá a tún fi kún òun ni contentment, ìyájú ọkàn. Ọlọ́run ò fún wa bákan náà o.
Èèyàn ó máa níjọra wọn lọ o. Alukur'ani ló sọ o, wa rafa'a ba'dakum ala ba'din darajat. Ọlọ́run ní a gbé apá kan ga ju apá kan nù yín lọ. Láwùjọ tá a wà yìí, láti máa rá wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà, tó yí pé àlùbáríkà tí ń bẹ ń bi tẹnìkan ó ju tẹlòmíì lọ. Ó lè ra mọ́tò fún rẹ̀, kó dọdún tó tẹ̀lé kó tó ra tìyàwó, kó yí pé ọ̀tọ̀ ní mọ́tò tí wọ́n sì gba dráìvà tí ó mọ̀ gbá àwọn ọmọ lọ sùkúù, kí obìnrin máa máa wò gbésí ayé àwọn èèyàn kó a máa fi dọkọ tiẹ̀ láàmú. Ìyáyọ ọkàn nínú ilé yín yóò máa jẹ́ àmọ̀ wípé èròjà tí máa jẹ́ kí ilé ó lálùbáríkà, èròjà bẹ́ẹ̀ ń bẹ nínú ilé yín. Torí pé gbogbo ẹni tí ò bá láyọ̀ ọkàn pẹ̀lú kékeré, tó bá padà pọ̀ náà kò ní láyọ̀ ọkàn. Ẹ̀rí ma lam yaqna bi qalilin lam yaqna bi kathir. Gbogbo ẹni tí ò bá ti láyọ̀ ọkàn pẹ̀lú kékeré, tó bá padà pọ̀ náà kò ní láyọ̀ ọkàn. Ìyáyọ̀ ọkàn ó dáa púpọ̀. Ẹ ní máa wo ayé aláyé ṣayé. Unzuru mani huwa asfala minkum, àdìsá Ànábì wa Muhammad yẹn. Ìwọ ìyàwó, máa wò gbésí ayé ẹni tó ṣe yí pé ìntọ́lọ̀ ń ṣe fún wọn kéré sí titi yín. Ọwá ń pariwo ẹ ṣe pọ̀nmọ́ pọ̀nmọ́ la jẹ lánàá, pọ̀nmọ́ la jẹ ń jẹta, àwọn tí ò jẹ rárá ńkọ́? Àbó mọ̀ pé ìdílé kan wà tí ò rí jẹ ni. Unzuru mani huwa asfala minkum, Ànábì láwọn tí ò tó tiyín ni ó máa wò. Wala tanzuru mani huwa fawqakum, ẹ má wo àwọn títí wọn ju tiyín lọ. Tó bá ti jẹ́ pé gbogbo ẹ bàbá alágbájá nu, ó ti rọkọ̀ fún ìyàwó ẹ̀, kódà ó ti kọ́lé fún ìyàwó ẹ̀, ilé náà la lọ sí lánàá, aṣọ 1 million náà mú, wọ́n tún sinmi lọ lé ọkọ, àwa wá ń ṣe lálábọ́dé. Mọ́ sí gbogbo òyìn mọ́ wo ẹni títí wọ́n ju tiẹ̀ lọ, ò ní lè dúpẹ́, yóò dàbí ìgbà tọ́lọ́run ò sóre fún ọ. Ìwọ àtọkọ rẹ, inú ilé yín yóò máa dàrú ni. Ẹ bá fẹ́ kí ilé yín jẹ́lé aláyọ̀, wàá máa wo àwọn tó yẹ pé oore títí wọn ò tó ti yín. Ẹ wá ń gbé, ẹ ń gbé room and parlour self contained, ẹ̀ ń dá lo toilet, ẹ̀ ń dá lo kíní, wà ń banújẹ́. Ṣe báwọn kan ni wọ́n ó tò lẹ́nu ọ̀nà ibi tọkọ tí wọ́n fẹ́ wọn sí nìyẹn? Ó rí àwọn tí wọ́n kọ́lé sórí rà, ó rí àwọn kan láìpẹ́ yìí, Ọlọ́run tún fẹ́ ṣàánú wọn, Ọlọ́run tún kó ìbejì, ìbẹ́ta, wọ́n tún bí ìbẹ́ta lórí rà. Ìwọ wàá máa wo tàwọn wà pé, ah, àmọ́ mà dúpẹ́ o, ó máa dúpẹ́. A gbọ́dọ̀ lọ understand pé ìyàwó tá a fẹ́, ibi tí wọ́n ti tọ́, nature àti nurturing ó yàtọ̀ síra wọn. Àwọn tí wọ́n bí wọ́n yàtọ̀ sáwọn tí wọ́n bí ìwọ ọkọ. Ibi tí wọ́n ti tọ́ ọkọ ó yàtọ̀ síbi tí wọ́n ti tọ́ ìyàwó. Gbogbo bíbí àti títọ́ yìí yóò máa lapa, ẹ máa kẹ́fìn, ẹ máa gbóòórùn ẹ̀ lára èèyàn tó fẹ́. O wá ní ní dandan ìyàwó rẹ gbọ́dọ̀ dàbí rẹ, ìwọ náà ní ní dandan ọkọ rẹ gbọ́dọ̀ dàbí rẹ. O gbọ́dọ̀ lọ understand the individual difference tó wà ń bẹ̀. Tó bá ti understand individual difference yẹn, wàláhì, yóò fi ẹ́ lọ́kàn balẹ̀ púpọ̀ nulẹ̀, ò ní ní dààmú rárá. Lákòótán, ìdílé aláyọ̀, ẹ wá fàyè lẹ̀ láti jọ máa bára yín, ẹ fàyè lẹ̀ láti máa ní family time papọ̀. Tó bá yẹ pé kẹ́kànjọ ṣeré jáde ni pẹ̀lú àwọn ọmọ, kódà kó jẹ́ láwùjọ ládùúgbò, ẹ má jẹ́ pé iṣẹ́, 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 ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣiṣẹ́ fún 35 years, ẹ̀yin náà máa wo ní ẹ̀ ṣiṣẹ́ fún 35 years àbó pé 60 years lẹ́nu iṣẹ́, wọ́n wà pé wọ́n resign, wọ́n retire ẹ̀, yóò lọ jókòó lé. Ẹni tí fi 35 years, yóò ti jí kúrò lé láàárọ̀, yóò wọlé lálẹ́, yóò jí kúrò láàárọ̀, yóò wọlé, àwọn ọmọ òmojú ẹ̀. Ẹ̀wọ̀n pé lẹ́yìn 35 years, kí ló kù? Àwọn ọmọ ti lọ lé ọkọ, àwọn ọkùnrin ó ti fẹ́yàwó, yóò wá padà wọlé, yóò wá resign. Ìyàwó gan ò dá mọ̀, wọn jọ lọ́rọ̀ lọ títí kan mọ́. Wọ́n ti wá use mọ́ lẹ́yìn 35 years, ìyàwó ti use mọ́ ká mọ̀ mọ́ jọ sọ̀rọ̀, ọkọ ti use mọ́ bẹ́ẹ̀, ọkọ wá resign, wá wálé, inú ilé yẹn ló wá padà sí. Bóò ló ti fẹ́ rọgbọ? A gbọ́dọ̀ rí i pé à ń fàyè lẹ̀, bá tilẹ̀ ń kó há tó, ká máa fàyè lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa ní family reunion, bonding. Táwọn ọmọ bá padà lọlé ọkọ wọn àbọ̀ bá fẹ́ yàwó, wọn máa padà wálé pé ah, wọ́n máa rántí pé ah, báyìí a sì máa jọ jókòó, wọ́n máa padà wá. Gbogbo àwọn eléyìí, ṣẹ̀ríà Islam fọwọ́ sí fún wa. Tá a bá ti ń ṣe, yóò máa sọ ilé wa ìdílé aláyọ̀, yóò máa sọ àwùjọ wa, the larger society, yóò máa sọ di àwùjọ aláyọ̀ táwọn èèyàn ó lè máa gbé. Àbí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó má dalé ẹnì kọ̀ọ̀kan wa rú o. Gbogbo àwọn tí ilé wọn dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́lọ́run kó dákun kó bá wa pẹ̀tù síbẹ̀, kọ́lọ́run kó bá wa pẹ̀tù síbẹ̀, kọ́lọ́run kó bá wa pẹ̀tù síbẹ̀. Gbogbo tó bá wùn kó máa jẹ́ èyí tí ń fa ìdíwọ́, kọ́lọ́run kó jọ nínú àánú rẹ̀ kó bá wa mú kúrò. Èyí tí a bára wa sọ lénìí, kọ́lọ́run má ṣe lókùn fà balẹ̀jọ́ aburú fẹ́nì kọ̀ọ̀kan wa láyé ń bí Nínú sàrà àti lọ́jọ́ ìgbéra kìyàmà. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.